Ká má mú wọn ní kòríkòsùn, ká má mú wọn láwọn tó ṣe wípé gbogbo àṣírí Islam pátá ọwọ́ wọn la máa tú sí. Ọlọ́ba wá ń ròyìn àwọn mùnáfìkì fún wa nínú Al-Qur'an, pàápàá jùlọ ní àyà tí 52, ipá àwọn mùnáfìkì nínú ìṣesí wọn. Abẹ́ Allah subhanahu wa ta'ala, ọba aláàánú, ọba oníkẹ́, ọba aláforíjì, kó bá àforíjì ọ̀kan náà àwọn àfáà wa, Fadilatu Sheikh Ar-Rashid Abdul Jabbar Buwayb. Allahumma ighfir lahu warhamhu wa'fu anhu wa naqqihi min adh-dhunubi wal khataaya kama yunaqqa ath-thawbu al-abyadu min ad-danas. Wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan, yóò ti fẹ́ tó bí ọdún 25 síbi táwà àbí jù bẹ́ẹ̀ lọ, nípa ayatul munafiqin, àwọn àmì táà fi máa ń dá àwọn munafiki mà. Ní ọdún náà, àwọn èèyàn ń ṣe mọ̀ wípé sójú mẹ́ta náà lọ ni, torí pé tí hadith gbé wá náà ni pé ayatul munafiq, ẹ́ àmì tá a fi ń dá munafiki mà mẹ́ta náà ni: idha hadatha, tó bá sọ̀rọ̀ yóò parọ́; wa idha wa'ada akhlaf, tó bá ṣàdéhùn yóò jàmbá rẹ̀, yóò yapa àdéhùn; wa idha tumina khan, tí a bá sì fọkàn tán lórí kankan yóò jàmbá rẹ̀. Ṣùgbọ́n ní ọdún tá wí yìí, àwọn àfáà tá ń sọ̀rọ̀ wọn ìkọlọ́wọ́n bá kọ́ bá kẹrọ kọ́ bá foríjì. Èyí tí wọ́n mú wá látinú Al-Qur'an àti látinú súnnà Nabi sallallahu alaihi wasallam tí Ọlọ́run ọba fi ròyìn àwọn mùnáfìkì, táàfi máa mọ̀ wípé àmì àwọn mùnáfìkì in tán mú wá lọ́dún náà ó lé 50. Rahimahullah rahmatan wasi'a. Àwọn èèyàn wá ń ṣe mọ̀ wípé bó ló ṣe lè pé 50, ọ̀rọ̀ kan ẹ̀rí kan, ọ̀rọ̀ kan ẹ̀rí kan látinú Al-Qur'an àti látinú súnnà Nabi sallallahu alaihi wasallam. So yẹn túmọ̀ sí pé tí a bá jẹ́ ẹni tó máa ń ka Al-Qur'an dáadáa, tí a sì dún mọ́ súnnà Nabi sallallahu alaihi wa alihi wasallam, ọ̀pọ̀ nǹkan ni ó yé wa ju ẹgbẹ́ lọ. Ǹjẹ́ ẹlòmí rò pé ẹyọ kan àbí méjì ni ẹ bá rẹ̀gẹ̀dẹ̀ inú Al-Qur'an àti inú súnnà Nabi sallallahu alaihi wasallam. Nínú àwọn àlàyé tí wọ́n ṣe níjọ́ náà, ọ̀kan ni àyà yìí, òun ló gbé jáde. Nínú rẹ̀ ni wípé A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, àyà yìí tá ti dúró tẹ́lẹ̀ 52. Wọ́n ni fatara alladhina fi qulubihim marad. Ọlọ́wọ́n bá ní ẹ máa rí àwọn ènìyàn kan fi qulubihim marad, àwọn tó ṣe wípé àárẹ̀ àìsàn ó ń bẹ nínú ọkàn wọn. Maradu níbi àwọn àfónímọ̀ tafsir wọ́n ní maradu nifaq, àìsàn ìjẹ́ mùnáfìkì olọ́lọ́wọ́n bá gbà lérò ń bí. So yẹn túmọ̀ sí pé àyà yìí ọ̀rọ̀ àwọn olọ́lọ́wọ́n bá ń sọ ń bẹ̀, ọ̀rọ̀ àwọn almunafiqun yusari'una fihim, àwọn aláìgbàgbọ́ yìí nínú àwọn mùnáfìkì nínú òṣèṣí wọn, ẹ máa rí wọn tó ṣe wípé tọkàntọkàn taratara ló fi máa bá wọn kèfèrí ṣe. Yusari'una al-musara'atu fil kufri wal kafirin. Bàbá ń sọ ọdún eégún, wọ́n jọ máa ṣe náà. Bàbá ń sọ ọdún orò, wọ́n jọ máa ṣe náà. Kódà àwọn gan ni ó gbé lórí ju olóró lọ. Nínú àwọn àmì àwọn mùnáfìkì ni. Ẹ̀rí pé yóò ti jáde kúrò nínú mẹ́ta táàmà.
Bó tilẹ̀ jẹ́ pé tánàbí sọ, tánàbí ní ayatul munafik thalath, kìí ṣe ala sabilil hasri, kìí ṣe wípé mẹ́ta yẹn ló mọ, ó jù bẹ́ẹ̀ lọ. Níbàmù nǹkan tá a rí jam'an bayna al-adilla nínú al-Qur'an àti nínú sunnah. Nínú òṣìṣẹ́ àwọn munafiki ni wípé àwọn kèfèrí ò tí ní gbé nǹkan kalẹ̀ bẹ́, àwọn lẹ́rìí tí wọ́n rọ gírígírígírí, àwọn náà gbà wájú bẹ́. Wọ́n máa sọ pé ẹ àgbọ́dọ̀ má ṣe. Ọlọ́run wá sọ ìdí tí wọ́n fi máa ń ṣe bẹ́ẹ̀ fún wa. Ìdí náà fi máa ń ṣe bẹ́ẹ̀, òun náà ní pọ́lọ̀ ní yaquluna nakhsha an tusibana da'ira. Wọ́n ní à ń sá fórí ara wa ni. A lè sọ, ó lè dọ̀la kó ṣe pá àwọn kèfèrí ni wọ́n mókè. Tá bá lọ sọ pá àṣẹ tí wọ́n lè ànírí kọ́ntrátì gbà. Ìdí nìyẹn tá a fi fara kan sọ́dọ̀ wọn. Ó sì tún lè dọ̀la, fa'asa Allah an ya'tiya bil fathi aw amrin min indi. Ó lè tún dọ̀la kó jẹ́ pọ́lọ̀ tún mú hafidhahullah wàrà. Mo ti gbọ́ Yorùbá wọn pé ọ látàn. Wọ́n rọ̀ pé látàn báwo? Ìyẹn túmọ̀ sí pé ọlá ẹsẹ̀ kan síbí, ọlá ẹsẹ̀ kan sọ́hùn, àmọ́ bí tí òfìsí ń bẹ̀. Wọ́n lọ́rọ̀ àwọn sọ̀hábà kọ́ àti máa yí ẹ̀ nìyẹn lórí ọ̀rọ̀ àwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in. Bákan náà nínú ìṣesí àwọn mùnáfìkì, ó ní ìṣesí ilé látàn tí wọ́n ní láníyàn wípé tó bá yọ ń bí àárí ìpínlẹ̀, tó bá ìtún yọ lọ́hùn náà, wọn ò nígbàgbé wa náà. Wọn wá mọ̀ wípé àtọ̀tún àtòsì wọ́n padà pàdánù méjèèjì náà. Ìwọ tó bá nírù ṣe sí yìí náà lọ́wọ́, eléyìí máa ń wọ́pọ̀ lọ́dọ̀ àwọn politicians, pàápàá jùlọ àwọn tí wọn ò bẹ̀rù Ọlọ́run nínú wọn. Gbogbo ejò jíjẹ náà bí ṣe ń ṣe yìí, ẹ tún rí gọ́ọ̀nà kan nígbà kan bí ṣe ń ṣe tàwọn ẹlẹ́bọ, òun náà lẹ́tùn rí mọ́sálásí tí ó tún máa ṣe innal hamdalillah nahmaduhu wa àwọn mùsùlùmí náà ó tún máa gbé, ah, òdìdí gọ́ọ̀nà ní ṣe muqaddima báyìí. Tẹ́mọ̀ òkè masha Allah, irùngbọ̀n ló dúró yìí, kódà gbà mí yóò tó fàṣòkò tókè. Tó bá sì ti di bí àwọn aláṣìṣe, òun lẹ́rìí tó bá bẹ̀rẹ̀ ijó báyìí, gbogbo orin ẹbọ pátá, gbogbo ẹ̀ lọ ọmọ ju àwọn tó ń ṣe ẹbọ gan lọ. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀rọ̀ alámọ̀rí ẹ̀sìn Islam kò gba pé ká latan, jẹ́ àmọ́ bí tó fi sí. Ọ̀kan nínú mẹ́ta náà ní ìmọ̀ kó jẹ́ mùmínì àbí kó jẹ́ kèfèrí. Ẹlẹ́ẹ̀kẹta ni kò jẹ́ mùmínì, kò jẹ́ kèfèrí, ó ní mùnáfìkì. Kọ́lọ̀ kọ́ ṣọ́ wọn bẹ̀. Ọ̀rọ̀ mùnáfìkì léwu púpọ̀ láyé àtàlkìyàmá. Ní Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run innal munafiqina fi darkil asfali minan nar. Ọlọ́run ní ṣe ra wọn mùnáfìkì, yálà lọ́kùnrin ni àbí lóbìnrin ni, jẹgbúnjẹgbún inú náà ni ó jẹ́ ààyè wọn dọ́wọ́dà al-qiyamah. Ààyè tí wọ́n gan ó tún tefé ju ààyè àwọn kèfèrí lọ. Tán bá ní nǹkan tefé, ìtumọ̀ ẹni wípé ó jìnnà pọ̀. Ẹ́ ó jìnnà pọ̀, wọ́n ní ó jìnnà tefé tefé. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala nínú ayé ìta tú ṣáájú, Ọlọ́run fi rinlẹ̀ ń bẹ̀rún ọ̀kan nínú ìròyìn àwọn mùnáfìkì. Ó náà ní wípé orí fẹ́ǹsì ni mùnáfìkì máa dúró sí, yóò látàn sí ẹgbẹ́ ọ̀tún, yóò tún látàn sẹ́gbẹ́ òsì. Àìmọ̀ àǹfààní lè wá lọ́tún kóhun lè rí mbẹ̀, àǹfààní lè wá lósì kóhun ó tún lè rí mbẹ̀. Ẹ̀ ní mọ̀ bí tí mùnáfìkì fi sí bainal iman wal kufur. Ṣùgbọ́n lọ́nà jẹ́ ká mọ̀ wípé hum ilal kufur aqrab minal iman, wọ́n súnmọ́ kúfùr ju iman. Ọlọ́run bá sọ pé innal munafiqina lakadibun. Ọlọ́run láwọn munafiki tẹ́ rí yẹn òpùrọ́ ni wọ́n nínú òṣèṣì wọn náà ni. Ayẹlẹ́ tí a fẹ́ Gbéyẹ̀wò lónìí, insha Allah ta'ala, àyà 53. Ọlọ́run tún sọ nípa ìṣesí àwọn mùnáfìkì. Òun náà ni kathratul halfi, kathratul halfi, ọ̀pọ̀lọpọ̀ ìbúra nínú ìṣesí wọn. Gbogbo nǹkan tí ò tó kéyàn ó búra lásà ti lè fẹ́ establish nínú ẹ̀mí yín pé òdodo làwọn sọ, kẹ má bá kẹfin pé àbú ń parọ́, yóò ti búra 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 dé pẹ́yìn náà tó pé ah, kò jẹ́ parọ́ lórí tọ́fẹ́ sọ. Bẹ́ẹ̀ sì ni irọ́ ló pa. Ọlọ́run ọba ní wa yaqulu alladhina amanu. Ọlọ́run ní àwọn olùgbàgbọ́ òdodo, in táwọn máa ń sọ, torí pé àwọn olùgbàgbọ́ òdodo, in tí mùnáfìkì bá ti sọ ẹ̀tọ̀, tó bá ní bẹ́ẹ̀ ni, tó bá ti fọ́lọ́n búra bẹ́ẹ̀ náà, tó bá ní bẹ́ẹ̀ kọ́, àwọn ti al-hukmu bi-zahir, in tá bá rí báyìí náà làwó fi dájọ́, à ní tọpinpin ọkàn ẹnikẹ́ni. Ìgbà tá sì rí àwọn mùnáfìkì bá wá tú, Ọlọ́run ní àwọn olùgbàgbọ́ òdodo, wa yaqulu alladhina amanu muta'ajjibin, lẹ́ni tí wọ́n mọ̀ ṣe mọ̀ àá tí bẹ́yìn lẹ́ ń sọ báyìí lánàá táà sì gbà kóòtọ́ lẹ́ ń sọ, bó lọ́lọ́run ṣe tún wá àṣírí wá túlẹ̀ ní, wọ́n máa sọ wípé àáwùlá alladhina aqsamu billahi jahda aymanihim, tí kìí ṣe àwọn tí wọ́n ń búra kíkankíkan, aqsamu bil jahda aymanihim, ní kíkankíkan, tí kìí ṣe àwọn wọ̀nyí náà làwọn tí wọ́n ń búra fún wa lánàá ní kíkankíkan wípé innahum la ma'akum, pé à torí tọrùn àwà pẹ̀lú, kò sí tí wọ́n fi búra tán. Innahum la ma'akum, àwọn wọ̀nyí ni wọ́n ń búra. Ọlọ́run ọba ó sọ pé wọ́n búra lásán, Ọlọ́run ní jahda aymanihim, ní ìbúra kíkankíkan, gbogbo nǹkan tẹ́ fi lè gbà wọ́n gbọ́ pátá náà fi mọ́ ń búra. Láwọn àfáà fi sọ wípé min alamati nifaq, nínú àmì nifaq, òun náà ni kathratul halfi, ọ̀pọ̀lọpọ̀ ìbúra. Wallahi tallahi la ilaha illa huwa la ta'khudhuhu sinatun wala nawm, lahu ma ó ń búra, irọ́ ní dẹ̀ ń pa. Wallahi tallahi mo fẹ́ tọ̀, wallahi tallahi mo fẹ́ gbọ̀nsẹ̀, wallahi tallahi mo fẹ́ tọ̀, wallahi wallahi. Nínú ìṣesí àwọn munafiki, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìbúra. Bó ti wá wulẹ̀ kan máa búra tó yẹn náà, irọ́ ni wọ́n ń pa wọn. Ọlọ́run bá ní ìrẹ́ Ànábì sallallahu alaihi wasallam, idha ja'aka al-munafiquna qalu nashhadu innaka la Rasulullah wallahu ya'lamu innaka la rasuluhu wallahu yashhadu innal munafiqina lakadhibun. Ọlọ́run ní ìrẹ́ Ànábì sallallahu alaihi wasallam, nígbà táwọn munafiki tán bá wá bá ọ, tán bá ti dọ́dọ̀ rẹ̀ báyìí, qalu nashhadu innaka la Rasulullah, wọ́n sọ pé dájúdájú àwa jẹ́rìí nítòdodo, innaka taukid, dájúdájú rẹ̀ ànábì, la Rasulullah, lam lam taukid, ní ti ìkan pamọ́, àwa mọ̀ dájúdájú bó ti ṣe Ọlọ́run bá ní wọ́n ṣe. Wọ́n sọ bẹ́ẹ̀ níwájú ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba ní bí wọn ò tí ẹ̀ sọ gan, wallahu ya'lamu innaka la Rasul, èmi Ọlọ́run tí mo ránṣẹ́, èmi mọ̀ kó jíṣẹ́ mi ló ṣe. Ṣùgbọ́n yìí táwọn munafiki ń sọ yẹn, mẹ́jọ ó tàn ọjọ́. Wallahu yashhadu innal munafiqina lakadhibun. Ọlọ́run ní òun Ọlọ́run òun jẹ́rìí sí, òun sì mà nípa àwọn munafiki yẹn lakadhibun, òpùrọ́ ni wọ́n ṣe, pé òpùrọ́ ni wọ́n. Ká tó kúrò lórí áyà yìí, níbi tọ́lọ́run bá ti ń júwe fún wa wípé òpùrọ́ làwọn munafiki. Tá a bá wá wọn táwọn munafiki sọ yìí, ṣe rọ́ ni? Innaka la Rasulullah, dájúdájú rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ló ṣe. Ọlọ́run dẹ̀ sọ pé rọ́ ni wọ́n pa. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí sóòtọ́ ni àbírọ́? Naam, innaka la Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ọba ni rẹ̀ Ànábì, òjíṣẹ́ Ọlọ́run ọba ni ọ́. Sọ̀rọ̀ yẹn ṣe rọ́ ni àbóòtọ́? Naam, òótọ́ ni wọ́n sọ, sánàbí èso òjíṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ọba ní irọ́ ni ń pa.
Pé òpùrọ́ ni wọ́n. Láàfin wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala òun lọba tó tó sọ bẹ́ẹ̀, nítorí pé ó rí ọkàn. Ó rí kí ni ó rí ọkàn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ẹ̀dá, àwọ́ sọ wípé òótọ́ ni wọ́n sọ. Abẹ́ẹ̀kọ́, á sọ pé òótọ́ ni. Ìyẹn ni nǹkan tá a kọ́ nínú ìmọ̀, nínú ilmul ma'ani. Wọ́n sọ pé al-kalam naw'an, ọ̀rọ̀ méjì ni, al-khabar wal-insha. Wọ́n al-khabar ma yasihhu an yuqal liqa'ilihi innahu sadiqun aw kadhib. Bẹ́ẹ̀ni kan bá fún wa ní làbárí sí tó bá ní inna Muhammada la Rasulullah sallallahu alaihi wasallam, tó dájú ájú àná Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ní ṣe. Sóòtọ́ ló sọ àbúparọ́? Naam, òótọ́ ló sọ. Li'anna hadha al-kalam, hadha al-khabar yutabiqu al-waqi'. Ọ̀rọ̀ tó sọ yẹn ó ṣe déédéé bó ṣe rí náà ni. So lọ́dọ̀ àwọn ẹ̀dá, á dájọ́ wípé khabaru tó sọ yìí ó sidq, òdodo ló sọ, nítorí pé á dájọ́ pẹ̀lú tó hàn sí wa. Àmọ́ Allah subhanahu wa ta'ala orínú òròdè. Ló fi jẹ́ pé yóò ṣòro fún wa láti lè rí mùnáfìkì gbámú lọ́rùn ọwọ́ báyìí, torí pé gbogbo zọ́ ìrù rẹ̀ àsọ̀lá dáadáa ni ìntẹ́ fi lè dájọ́ ní gbangba báyìí, ẹ̀ ní ráìdá kankan bẹ́. Ṣùgbọ́n kọ̀rọ̀ rẹ̀ ó burú jáì. Ṣùgbọ́n kọ̀rọ̀ nísìnyí, la yattali'u ala sarira illa Allah. Kò sẹ́ni tó lè mọ̀ kọ̀kọ̀ àfi Allah subhanahu wa ta'ala. Ìdí tó fi jẹ́ pé àwọn sàhábà, Ọlọ́run bá kó bá yọ́nú sí wọn, wọ́n máa ń ṣe ìmọ̀ pẹ̀lú bá Nábì ṣe máa ń hándù àwọn mùnáfíkì lásìkò Ànábì sallallahu alaihi wasallam. Àfáwọn ọmọ lè sọ pé ya Rasulullah sallallahu alaihi wasallam, ìrò òjíṣẹ́ yọ̀ǹda fún mi, adrib unuqa, jẹ́ kí n gé orí mùnáfíkì ìdánù. Ànábì ní rárá rárá, kí ló fẹ́ fi justify gígé lórí ẹni tó yẹ pé gbogbo sọ irú rẹ̀ báyìí dáadáa náà? Ṣùgbọ́n àwọn náà mọ̀ pé ní kọ̀rọ̀ àwọn nǹkan kan tú sí wa lọ́wọ́, ṣùgbọ́n kò tí tó fún wa láti justify. Subhanahu wa ta'ala òun ló dá mùnáfìkì mọ̀ jùlọ. Ló fi jẹ́ wípé tọ́lọ́run bá fẹ́ díl pẹ̀lú mùnáfìkì, yóò jẹ́ níyà torí pọ́lọ́ mọ̀. Ṣùgbọ́n ẹni tó bá wà níta téèyàn bá ń wò ó, èèyàn mọ̀ ní ah, ẹjá máa ṣàdúà fún o, ẹjá máa ṣàdúà fún o. Ọlọ́run àmọ́ wò pé wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run mọ̀ mùnáfìkì, ṣùgbọ́n ilẹ̀ yóò máa so. Ló fi jẹ́ pé ìyà mùnáfìkì, ìyà aládìpẹ̀lẹ̀ aládìpẹ̀lẹ̀ ni, torí pé wájú Ọlọ́run ló ń ṣe ẹ̀ṣẹ̀ sí, àwa sì ń sọ pé ní rí ni lọ́dọ̀ tiwa. Lànàbí fún wọn sọ pé ẹ̀sà fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ má jẹ́ káwọn èèyàn padà máa sọ pé níṣe ni Muhammad sallallahu alaihi wasallam ó tún gbógun táwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Tó ń bá àwọn èèyàn mọ̀ yàtọ̀ láàárín yín àti wọn, nǹkan kan náà la jọ ń ṣe, ọ̀rọ̀ kan náà la jọ ń sọ, bákan la ṣe jọ ń kírun, bákan la ṣe ń gbààwẹ̀, bákan la ṣe ń múra. Bá bá sọ pé wọ́n ṣe nǹkan kan ní ìsìta bá ń dì pẹ̀lú wọn, ayé ò bú wa, ṣùgbọ́n a fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Èyí ni ló le jù. Ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣọ́ra kúrò níbi wa nifaq. Abẹ́ Allah subhanahu wa ta'ala, àtèmi àtẹ̀yìn náà, Ọlọ́run kó má ṣe wá mùnáfíkì. Nínú àyà yìí, Ọlọ́run wa yaqulu alladhina amanu, tó bá di pé àṣírí wọn wá ń tú, àwọn olùgbàgbọ́ òdodo wà máa sọ wípé àà ha'ula'i alladhina aqsamu billahi jahda aymani. Amsa istifamu tó ń bẹ̀m̀bẹ̀ yẹn lè ta'ajjub. Àwọn mùmínì ó máa ṣe mọ̀ pé àà, ṣé kìí ṣe àwọn wọ̀nyí náà ni wọ́n ń búra kíkankíkan, tí wọ́n ń sọ pẹ̀lú gbogbo ẹnu wọn wípé tí gbogbo wàhálà bá dé, tí fìtínà bá dé, innahum la ma'akum, tí wọ́n ń sọ pé àwọn ń bẹ pẹ̀lú. Àṣẹ lẹ́nu lásán ni, àṣẹ wọ́n ń bẹ pẹ̀lú àwọn kèfèrí. Gbogbo àwọn iṣẹ́ olóore tí mùnáfíkí bá wá ṣe pátá, Ọlọ́run ní gbà lọ́wọ́ wọn. Ọlọ́run habitat a'maluhum. Gbogbo iṣẹ́ rẹ̀ tí mùnáfíkí bá ṣe pátá, gbogbo ẹ̀ ló ti bàjẹ́.
Gbogbo ẹ̀ pátá òun ló ti bàjẹ́ níwájú Ọlọ́run. Fa asbahu khasirin. Àwọn mùnáfìkì ó padà múlẹ̀ mófo láyé ń bí àti níjọ́ gbogbo al-qiyamah. Ibi láti mọ̀ wípé iṣẹ́ tá a ṣe pípọ̀ rẹ̀ kọ́ ló nítumọ̀, àníyàn tá a fi ń ṣe òun ló pàtàkì jùlọ. Àníyàn tá a fi ń ṣe òun ló pàtàkì jùlọ. Ọlọ́run ò ní wo pípọ̀ ẹ̀, àníyàn wo ló fi ṣe. Àwọn mùnáfìkì nígbà míì wọ́n ṣiṣẹ́ púpọ̀ ju mùmínì lọ. Òun ni ó máa lòkè, ní ó máa lọlẹ̀, òun ni kẹsà lè máa rí. Ṣùgbọ́n bí ṣe ń ṣe wàhálà tó yẹn náà, àníyàn ìdá ló fi ń ṣe o. Kẹ́ mọ́ bá lè ká mọ́ níjọ́ tàṣírí bá tú, kẹ́ lè mọ́ rò pé èèyàn dáadáa ni ó olójó máa ṣe tí ń ṣe. Ọlọ́run habitat a'maluhum, gbogbo iṣẹ́ àwọn mùnáfíkì pátá ìbàjẹ́ ti bá látọ̀dọ̀ Ọlọ́run. Fa asbahu khasirin, níṣẹ́ ni wọ́n padà di ẹni tí ó múlẹ̀ mófo, tí ó pàdánù tí ó bá dijọ́ gbẹ̀ndà alkiyama. Kódà láyé ní àti níjọ́ gbẹ̀ndà alkiyama wọ́n padà di ẹni òfò. Kọ́lọ́wọ́n bá kí ọmọ ṣàṣọ wa mẹ́. Ọlọ́ni ya ayyuhal ladhina amanu, ọlọ́ni mo pẹ̀yìn onígbàgbọ́ òdodo, man yartadda minkum an dinihi fasawfa ya'ti Allahu biqawmin yuhibbuhum wa yuhibbunahu adhillatin 'ala al-mu'minin a'izzatin 'ala al-kafirin yujahiduna fi sabilillah wa la yakhafuna lawmata la'im dhalika fadlullahi yu'tihi man yasha wallahu wasi'un 'alim. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run tún bá wa sọ ní al-Qur'an. Ọlọ́run ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ni mo pè yín nígbàgbọ́ òdodo. Iyì tí ń bẹ lára yín, àpọ́nlé tí ń bẹ lára yín, tá a fi ń ròyìn yín pẹ̀lú iman, kìí ṣe torí ìlú tẹ́ ti wá o, kìí ṣe torí àwọn tí wọ́n bí yín, kìí ṣe torí iṣẹ́ yín, kìí ṣe torí èdè tẹ́ ń sọ, nítorí pé ẹ wà ní agbo iman, òun lẹ fi níyì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tí agbo iman tí ò bá wá pàtàkì lójú ẹ̀, tí agbo iman tí ò bá tóbi ju gbogbo nǹkan lọ lẹ́mìí ẹ̀, tó wá jáde kúrò mẹ́, yíò ní wa man yartad. Ọlọ́wọ́n bá ní man yartadda minkum an dini, àrídà àrùjú, gbogbo ẹnikẹ́ni tó bá sẹ́rí kúrò níbi ẹ̀sìn Ọlọ́run tí ṣe al-Islam nínú yín, ó ti ń kírun tẹ́lẹ̀, ó bá kírun mọ́, ó ti ń gbààwẹ̀ tẹ́lẹ̀, ó ti ń ṣẹ̀sìn tẹ́lẹ̀, ó ti gbà pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadar Rasulullah, gbogbo èyí ló ti gbà tẹ́lẹ̀, ọ̀sọ́kùn òru kan ọba ló jáde kúrò mẹ́, ó ṣe rí dà. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ nínú yín, fasawfa ya'ti Allahu biqawmin yuhibbuhum wa yuhibbuna. Áyà yìí, Ọlọ́run ọba ó jẹ́ ká mọ̀ wípé ẹ̀sìn lọ́lọ́run fi pọ́n wa lé, kìí sàwà là ń pẹ́sìn Ọlọ́run lé. Mọ́sẹ̀ jàkí ní dòdò kò tí ì bá sàwà rárá o, bóyìí ṣe wọ Ọlọ́run ó lọ ẹlòmí. Nínú ẹ̀kọ́ tá a rí nínú áyà yìí ni àfọwọ́ Al-Hafiz Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ni yaqulu ta'ala, wọ́n ní Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ń bá wa sọ̀rọ̀ láàyè yìí, mukhbiran an qudratihi al-azima. Ọlọ́run jẹ́ ká mọ̀ bá gbára àwọn ṣe tó, ọba tí kò bùkátà ìkún lọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni lórí tó fẹ́ ṣe. Àwa là ń rìn sí Ọlọ́run lọ́wọ́, ẹ̀ rìn sí Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ọba ń fi ẹ̀sìn rẹ̀ ó fi ń ràn wá lọ́wọ́. Mọ́ rò pé o lè máa ṣe fáàrí kankan pé tí ìbá sàwà, báwo ni Islam ṣe fẹ́ débi báyìí? Tí ìbá sàwà tààkọ́ gbé wà sí lọ bí báyìí, tí ìbá sàwà tààkọ́ gbogbo ayé ń kéwú, tí ìbá sàwà rárá. Bọ́lọ́run ò lòwọ́ yóò lẹ́lùmí nítọ́lọ́run sọ ń bí nìyẹn. Ọlọ́run ní tí ẹ̀yin tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn yín, tẹ́ bá ló sùn yín, tẹ́lẹ̀ ṣe mọ́, tẹ́ jáde kúrò ní ẹ̀sìn Ọlọ́run. Ìwọ tó ń sẹ́sì lóbìnrin, òun lo hijab, òun múra bẹ́sì ṣe wí, lọ́sọ̀kan orúkọ ọba yarí, ọba ní jẹ̀lìbáàbù yìí gan olófà ọ̀sẹ́yìn. Ọlọ́run ò ní ìdí ẹ̀ náà tẹ́lẹ̀.
Ọlọ́run ò ní ìdí ẹ̀. Ìdí ni tó jẹ́ pé tẹ́ bá rí ẹnìkan tí ń ṣe fisanfisan nínú ẹ̀sìn, tó kàn yá tó ló ń fẹ̀sìn Allah tó fi sílẹ̀, ìtumọ̀ ẹni pọ́lọ́run ò ní ìdí ẹ̀ náà. Ọlọ́run ò fẹ́ fún dáadáa náà ni. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tí ẹ bá ṣíṣẹ̀ padà nínú ẹ̀sìn Allah subhanahu wa ta'ala, fasawfa ya'ti Allah, kò ní pẹ́, kò ní jìnà, Ọlọ́run bó fi ẹlòmíì replace yín, bí qaumin, àwọn ènìyàn kan Ọlọ́run fi rọ́pò yín, yuhibbuhum wa yuhibbuna, àwọn wọn ni Ọlọ́run wà fẹ́ràn wọn púpọ̀, wa yuhibbuna, àwọn náà sì nífẹ̀ẹ́ Ọlọ́run tún ju ti yín lọ. Adillatin alal mu'minin, àwọn wọ̀nyí bí wọ́n ṣe ga tó nípò, wọ́n rẹ̀ra wọn lẹ̀, wọ́n nítẹríba, wọ́n rọ̀ lẹ́gbẹ̀ẹ́ fún gbogbo àwọn mùmìnì. Kódà káwọn yẹn kéré sí wọn nínú ipò, tán bá ti rí pọ́mọ ìyá wọn ní Islam ni wọ́n, wọ́n rẹ̀ra wọn lẹ̀. A'izzatin alal kafirin, wọ́n á gbó ewúro sójú. Ẹ̀rọ wípé tán bá dákẹ́, ẹ̀rọ pé wọn ò ní fún wọn ò lè sọ̀rọ̀ ní o. Tí kèfèrí bá ṣe wọ́nranwọ́nran, wọ́n mọ̀rún yẹn tí wọ́n jẹ́. Yujahiduna fi sabilillah, Ọlọ́run láwọn èèyàn tá fi rọ́pò yín wọ̀nyí, kódà wọn ó tún máa sapá, wọn ó máa gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run, wọn ó jagun sójú ọ̀nà Ọlọ́run. La yakhafuna lawmata la'imi, wọn ò sì ní bẹ̀rù pé nìkan ó bù wá tán bá ń ṣe tọ́lọ́run. Dhalika fadlullahi yu'tihi man yasha. Ọlọ́run ní gbogbo àwọn tá a bá ní káwọn ìròyìn ó wà lára wọn, àwọn Ọlọ́run bá máa mọ̀ sọ́lá fún wọn ni o. Kí ni ìròyìn náà? Àkọ́kọ́, kọ́lọ́run ó nífẹ̀ẹ́ yẹn, mahabbatullah, ẹ́ Ọlọ́run ó nífẹ̀ẹ́ yẹn, fadlun minallah. Gbogbo wọ́n tọ́lọ́run bá nífẹ̀ẹ́, fadlun minallah, ọlá ni látọ̀dọ̀ Ọlọ́run kọ́lọ́run fi nífẹ̀ẹ́ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn náà nífẹ̀ẹ́ Ọlọ́run ju gbogbo nǹkan lọ. Tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tọ́lọ́run bá fi sínú ẹ̀mí rẹ̀ gbogbo tó bá rí kó ṣẹlẹ̀, ìtọ́kọ̀sọ ìgbẹ́ ẹjọ́ kí lọ́lọ́run sọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀, ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oore tó ga ní látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Tó ìpé tọ́lọ́run àtòjíṣẹ́ lèyàn kọ́kọ́ máa ń tì síwájú lórí gbogbo àlámọ̀rí èèyàn. Kódà kó yàtọ̀ sí gbogbo tí ń ṣẹlẹ̀, kéèyàn ò ní pé tọ́ sí ìtọ́lọ́run sáfẹ́ tánàbí wíre lè ní tèmi náà faramọ́. Ẹ̀yin tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀, kódà èèyàn lè já àfà, kọ́lọ̀ má ṣe bẹ́ẹ̀ fún. Ó lè máa wí ní wàásì, ṣùgbọ́n tó bá kan bí lílò, òun náà kìí fi tọ́lọ́run ṣáájú, kìí fi tànàbí ṣáájú. Fadlun minallah, ọlá àjùlọ lọ́dọ̀ Ọlọ́run, oníkọ́lọ́run fẹ́ràn èèyàn, kéèyàn náà ò fẹ́ràn Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, àtàwádọ̀, àtàwádọ̀ wàlínul janib, kéèyàn jẹ́ ni tí ó máa nítẹríba, kéèyàn máa rẹ̀rẹ̀ èèyàn lẹ̀ fáwọn mùmínì. Yálà wọn tó ọ ní o, nínú ìmọ̀, nípò, lọ́lá, ní bíbí, níran, àbíwò tí ẹ̀ tó ọ lérí gbogbo tá kàkalẹ̀ yìí, rẹ̀ra rẹ̀ lẹ̀. O gbúdọ̀ jẹ́ ẹni tó ṣe súnmọ́. Gbogbo ìgbà tí èèyàn bá ti ń jẹ́ ẹni tó ṣe súnmọ́, tó nítẹríba, tó jẹ́ oníwà tútù, àmì pé Ọlọ́run ṣàmì ẹni. Fadlun minallah, ọlá ni, àjùlọ látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn àfáà wọ́n ní al-mutawadi', ẹni tó bá máa ń nítẹríba, aktharu al-ilmi taliban. Tẹ́ bá kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́ jọ, ẹni tó bá nítẹríba nínú wọn, àwọn náà máa nímọ̀ jù. Nítorí pé òkè tó bá ga, omi ìdúró síbẹ̀. Òkè tó bá tẹ́ pẹrẹsẹ lómi máa dúró sí. So yẹn túnmọ̀ pé ẹni tẹ́mí ẹ̀ bá ga, ìmọ̀ ò lè ríbi dúró sí nínú gbáyà rẹ̀. Àmẹ́ tó bá nítẹríba tó rẹ̀rẹ̀ lẹ̀, ìmọ̀ ò lè dúró sí lára rẹ̀. Bẹ́ẹ̀ náà ni onímímọ̀, àáfàá tá yóò ṣàǹfààní pẹ̀lú ìmọ̀ rẹ̀, ẹlọ́mọ̀ yóò nítẹríba, yóò ní ìtẹ̀mára, yóò lẹ̀lẹ́gbẹ̀ẹ́, yóò ṣe súnmọ́. Ẹlòmíì bí ó fẹ́ béèrè béèrè lọ́wọ́ rẹ̀ bí àfáà, odidi ọdún 10 kò mọ̀ bí ó ṣe bẹ̀rẹ̀ béèrè béèrè. Ọbẹ̀, Assalamu alaikum, mo ní béèrè kan. Ẹ̀hẹ́n, kí ló ṣe ọ́? Nígbà kò ṣe mi sọ gbádùn.
Ọba dákẹ́. Ọ̀rọ̀ lórí àlámọ̀rí ẹ̀sìn, ìwọ lọ́kọ́ mi kí ó ní àbúwọ̀ lọ́nà mi lè kí ó ẹni ò lè bèèrè. Al-alim Rabbani, àwọn àfá wọ́n máa ń lẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn òròyìn yìí, i'tizazu nafs, wọ́n máa kó gìrì máa ara wọn, wọ́n yẹ pẹ̀lú ara wọn. Bí wọ́n ṣe rọ̀ tó yẹn, bí wọ́n ṣe rẹra wọn lẹ́hun, ó lè sọ wọ́n di igbá àwẹ̀ ọ̀, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn kèfèrí. Wọn ò fira wọn wọ́lẹ̀ lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́ bó ti wọ́n kọ́ mọ́. So àwọn ìròyìn mẹ́rẹ̀ẹ̀rin yìí, alákọ̀ọ́kọ́ ni pé Ọlọ́run ọba ní tí ẹ̀yin tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, bẹ́ẹ̀ bá lẹ́ ní ṣe má, bẹ́ẹ̀ bá lẹ́ fi Islam lẹ̀, bẹ́ẹ̀ bá lẹ́ fi súnà Nabi sallallahu alaihi wasallam lẹ̀, bóyá látara àpò kan tẹ́ ti gbé àbí látara àjùlọ kan tọ́lọ́run ti ṣe fún yín látara Islam yìí náà, ọwọ́ yín tẹ́ ń fẹ́ tán, ẹ̀dágúnlá sí tọ́lọ́run. Ọlọ́run ní àfà àwọn míì rọ́pò yìí. Gbogbo ìgbà tọ́lọ́run bá ti ń sọ̀rọ̀ pé òun fẹ́ lòmí ìrọ́pò, Ọlọ́run máa ń sọ àwọn qualities tí ju ti àwọn tí wọ́n fi nǹkan lẹ̀ lọ. Ẹgbà tọ́lọ́run bá ń sọ̀rọ̀ nípa àwọn ìyàwó Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní ẹ̀yin ìyàwó Ànábì sallallahu alaihi wa sallam, ẹ̀yin ìyàwó, Ọlọ́run bá ń bá wọn sọ̀rọ̀, Ọlọ́run ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ má dá Ànábì ọkọ yín lẹ̀ o. Èyí náà ń jẹ́ wàásí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń bẹ lọ́dọ̀ ọkọ lénìí. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má yọ àyọ̀pọ̀rọ̀. Àyọ̀pọ̀rọ̀ ní kíní kan ṣe tó fi kán tán. Ẹ lọ síta, ẹ lọ bá àwọn obìnrin ṣe ńlá lásì bá ṣe ń ṣe wàhálà. Ọjẹ́ òmù ọkọ yìí náà ló ń ṣe. Kódà ìyàwó àfáà mi, ìyàwó ọmọ ìyá nínú ẹ̀sìn mi, kò mọ iye tí wọ́n ń ta kóńgò gààrí, kò mọ̀. Kò mọ iye tí wọ́n ń ta ìsáná. Ẹ̀yin ẹ béèrè ẹjọ́ ẹlẹ́yà, èló náà ń ta ìsáná, kò mọ̀. Ilé iṣu èló ni, kò mọ̀. Ọkọ yìí náà ní kò wá. Kódà kò mọ iye school fee ọmọ rẹ̀ ní school, kò mọ̀. Sírú ọkọ yẹn náà wọ́n lọ́wọ́ á di igbá àwọn ẹwọ́. Ọkọ yẹn lọ ń sọ fún pé ẹjọ́ rí ó pé o. Ọkọ yẹn náà ní kó rí ó pé. Ọkọ yẹn ní ń pa ọ́ láṣẹ tó sọ pé tiẹ̀ ló sọ, ẹnìkan ò lè control rẹ̀. Ẹnìkan ò lè control rẹ̀. Ẹ sì lè gbowó ẹnìkan. Ẹ lè jóúnjẹ ẹnìkan. Tẹ bá sì fẹ́ gbó lọ́wọ́ rẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ni Ọlọ́run kò mọ́ bá bò yín láṣìírí. Àṣírí yìí ò ní tú. Ọlọ́run mọ́ bá fún yín ṣe. 50,000 péré náà ni. Tẹ bá ti wá fún mi, tẹ má gbàgbé 10,000 kẹtẹ jẹ́ mí o, ẹ bá ń fi yẹn náà kún. Èyí ń ṣe gbà. Ṣùgbọ́n tó bá kọ̀rọ̀ kó pa ọ́ láṣẹ, ó rọ̀ bí ṣẹ̀dá. Ó jẹ́ jókòó ara rẹ̀ jẹ́. Tán bá ń wọ̀n ní tọ̀lák, ó gbélé yí pé ó kò sọ́kọ́ ń ta mọ́ alọ́mọ gẹ́gẹ́ kò tí rọ́kọ́. Kátó àsọ pé wọ́n tó fi ayọ̀ fọ́ àlámọ̀rí rẹ̀. Kó kálukú jókòó ara ẹ̀ jẹ́jẹ́. Kò síbílẹ̀ ayé sí wulẹ̀ kó rí, ẹ má sọ ayé di àlìjẹ́nà o. Obìnrin mi fọ́nú ẹ́rì yóò máa complain. Tó bá wá complain kalẹ̀, ẹ wá máa sọ gbótọ̀ nínú nǹkan 100, ọkọ rẹ̀ ti ṣe 85%, 15% tó kù náà tó yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí ní má rí bẹ́ẹ̀. Kò sí 100% láyé. Ara o, kò sí o. Kó jókòó rẹ̀ ọfà pò. Èyí tọ́lọ́run bá ti ṣe fún ẹ̀yà jókòó ara rẹ̀ jẹ́jẹ́, mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tí wọ́n rí yẹn, ẹlòmí ò rí, ẹlòmí ò gótù máa bẹ̀lọ́ ọkọ́lọ́n tí èdè òun rí ìdá kan nínú ìdá mẹ́wàá ti ẹyẹn. Èyí tọ́lọ́run ṣe fún ọyẹn, ẹlòmí ò rí. Ó dínú àlìjẹ́nnà ká tó máa rí gbogbo ẹ̀ ní 200% wàsíyádà ní àlìjẹ́nnà nìyẹn wọ̀. Ẹnìkan sunkún owó, ọmọ wà, ìfọ̀kànbalẹ̀ wà, ṣùgbọ́n owó ò sí. Ẹnìkan sì ń sunkún ọmọ, owó wà, ìfọ̀kànbalẹ̀ wà. Ẹnìkan sunkún àsìkò, owó wà.
Ìtumọ̀ àsìkò ní pé odidi ọdún kan ọkọ lè má wálé, ṣùgbọ́n lóṣooṣù 5 5 million ló ń send sí. Bí ó sì máa rí náà lọ́nà, ẹnìkan ò lè kó gbogbo ẹ̀tàn yányán. Ẹ̀yin obìnrin, ẹ jókòó ara yín jẹ́jẹ́. Bọ́lọ̀ bá ti bọ́ tó ọ̀rọ̀ rẹ̀, yà jókòó ara rẹ̀ jẹ́, mọ̀ dúpẹ́ fọ́lọ́. Ọlọ́run bá ń sọ fáwọn ìyá wa tó ń ṣe ìyàwó Ànábì sallallahu alaihi wa alihi wasallam. Ọlọ́run ní tí Ànábì bá lè lọ ọkọ̀ yín lẹ̀ ẹ́ àsá in tallaqakunna abẹ́ẹ̀kọ́. Ọlọ́run ní tí Ànábì sallallahu alaihi wasallam bá lọ ọkọ̀ yín lẹ̀, kí ló tẹ̀lé? Ẹ́ ẹ̀ka àyà wọn. Àsá náà tí Ànábì bá lè kọ̀ yín lẹ̀, Ọlọ́run ọba yóò bàdálà yín azwajan ghayrakunna, azwajan khayran minkun. Ẹtú wò nǹkan Ọlọ́run ní a fi àwọn obìnrin tó tún dáa jù yín lọ, a fi rọ́pò yín lẹ́dẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ẹ dákun, obìnrin wo ló tún dáa jù àwọn ìyá wa lọ? Ṣùgbọ́n Ọlọ́run ọba jẹ́ kán mọ̀ pé tí mo bá lẹ́ dáa lónìí, èmi lẹ́ dáa, mo tún lè lẹ́ dáa mọ́ lọ́la. Gbogbo tó ń ṣe ní ìsìn tó rò pé ó dá, Ọlọ́run kan fi kún ọ lé ní, kìí ṣe pé wọ́n lọ dá tó bẹ́ẹ̀. Tọ́lọ́run bá tún sọ pé ó dá mọ́, ò ní dá mọ́ náà. Azwajan khayran minkunna muslimat mu'minat qanitat ta'ibat abidat sa'ihat thayyibat wa abkar. Ẹ wo gbogbo àwọn qualities tọ́lọ́run kàkàlẹ̀. Ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé gbogbo ìgbà tọ́lọ́run bá ti fún ọ ní dáadáa kan, táyé rí ní dáadáa, tọ́lọ́run fi dáadáa pọ́n ọ, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Dáadáa tún bẹ lára àwọn èèyàn míì tó ju tiẹ̀ lọ. Bọ́ bá wọra rẹ̀ pé o ti tó tán, Ọlọ́run ó fi ẹlòmíì rọ́pò rẹ̀. Ọ wà máa nàgà lọ́ọ̀kan. Gbogbo dáadáa tó rò pé o ní tí ń jọ lójú yẹn kò ní tó ẹsẹ̀ bàtà àwọn ẹni yẹn. Kálukú jókòó ara ẹ̀ jẹ́jẹ́. Ẹ jìnnà sí gbéraga, ẹ jìnnà sí mótómótó. Ọlọ́run ní oore, ó ní ọlá tó pọ̀ lọ́wọ́. Kí ló ti ṣe fún wọn? Ṣèdí tó jẹ́ pé ẹlọmọ wọnú Al-Qur'an, gbogbo tọ́lọ́run bá ti ń sọ pé òun ó fi ẹlòmíì rọ́pò àwọn kan, Ọlọ́run ó sọ àwọn qualities tí ó wà lára àwọn ẹni tí ò ní sí lára ìwọ pẹ̀lú tọ́lọ́run ṣe fún ọ̀gá náà. So oore pọ̀ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Èyí tọ́lọ́run bá ṣe fún wa, èyí tó dára jùlọ ni pé ká lò láti fi tẹríba fún Allah subhanahu wa ta'ala. Pẹ̀lú ògo Ọlọ́run, nítorí àsìkò, lérí àyà yìí náà ni a ti máa tẹ̀síwájú tó bá di ọ̀la, insha Allah ta'ala. Abẹ́ Allah subhanahu wa ta'ala kọmọ́sẹ̀ fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Eléyìí tá tẹnumọ́, káwọn obìnrin ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ. Ẹ má rí àwọn ọkọ yín fín, pàápàá jùlọ àwọn ọkọ tí wọ́n ń sapá, tí wọ́n ń gbìyànjú. Tí ìbá ṣe pé ẹ̀kọ́ ẹ̀sìn, ẹlẹ́yà mi ò bá ti di aláàbọ̀ ara níbi ìyà lọ́dọ̀kọ, kò bá ti di aláàbọ̀ ara. Èébú tí wọ́n ń bú ọkọ rẹ̀ wọn, àwọn ìyàwó àwọn ọmọ gáràjì wọn ò bú ọkọ wọn tó báyẹn tí wọ́n fi pàdánù eyín mẹ́jọ. Obìnrin mi ò lè yín mọ́ lẹ́nu. Ẹlẹ́yà yóò máa lálé ọkọ ẹ̀ báyìí, ọkọ yẹn máa sọ astaghfirullah, a'udhu billahi minash shaitanir rajim, a'udhu billahi minash shaitanir, a'udhu billahi wo, a'udhu billahi wo, sẹ́nu gbangbangbangba, a'udhu billahi minash shaitanir. Ọkọ yóò ti máa sọ a'udhu billahi minash shaitanir rajim. Ẹ bẹ̀rù Ọlọ́run. Sẹ́yìn ti gbàgbé pé ọkọ yẹn náà lọ́lọ́run. Ọlọ́run kò sì ní fi tọkọtaya, kò ní fi tó oníkàlùkù ní ó jìyẹ o lérí tó oníkàlùkù bá ṣe. Ní tí máa ń ṣèmí lè mọ̀ ní ẹ, Ọlọ́run èé fi ọkọ àtìyàwó tó. Bọ́ bá sẹ́lọ̀n látara ọkọ rẹ̀, Ọlọ́run ó dì pẹ̀lú ẹ̀. Bọ́kọ náà sẹ́lọ̀n látara ìyàwó ẹ̀, Ọlọ́run ní sọgbọ́n ẹ̀ ṣe bọ́kọ àtìyàwó náà rárá o. Oníkàlùkù ní ó gbẹ̀san èyí tó bá ṣe níwájú Ọlọ́run. Lọ́lọ́run bá fi ń sọ fún wa pé tá a bá fi nǹkan kan pọ́n ọ lé, Irú àpọ́nlé yẹn lọ́nà àìmọye àìmọye ó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe fẹ́ lòmíì. Yóò bà dálà rẹ nísì, yóò pààrọ̀ rẹ. Àwọn èèyàn mìta lórí jù ọlọ. So bẹ́ẹ̀ náà ni gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo nǹkan tọ́lọ́run bá ń pè ní iyì fún wa, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn ń bẹ tó yẹ pé in tó ju ti ń bẹ lára rẹ lọ yẹn, Ọlọ́run fi sára wọn náà. Bọ́ ọba ti lè kọjá, Ọlọ́run ó replace ẹ̀, khalas. Láàyè ní Ọlọ́run, thumma la yakunu amthalakum. Kódà wọn ò tún ní dàbí tí wọ́n á dáa jù yín lọ ní gbogbo ọ̀nà. Ike ìtọ́lọ́run bá ṣe fún wa, ká jẹ́ máa dúpẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká mọ rí oore tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tó ṣe. Oore tó ga jù ní pọ́lọ́run ṣe wá ní mùsùlùmí. Oore tó ga jù ní wá pé Ọlọ́run fi wá lérí ìlànà súnà Nabi sallallahu alaihi wasallam. Ká jókòó ara wa jẹ́, ká má tún wá ìṣìnà kankan kiri má, torí pé tó bá wá lọ tó jáde kó ń bẹ̀, kò kó ìnira kankan bá Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni kò kó ìnira bá ẹ̀sìn Allah subhanahu wa ta'ala. Wọ́n ní akọrin kan, Ọlọ́run sí Islam kan. Mo nígbà tí ń ṣe Islam kan, ta ló mọ ipa ẹ̀? La yadurru Allah shay'a. Kò kó nira kan bọ́lọ́run, kódà kò kó nira kan bá Islam. Ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, òun lè fi Islam lẹ̀ kí ẹ̀yẹn kí wá ní ẹlòmí ọmọ ní ẹ má sọ ọ̀rọ̀ níwájú ẹ̀, torí pé ẹ̀yin bẹ́ bá ń ṣe wá sí ọ̀rọ̀ súnà yẹn, ó lè lóhun òṣè Islam mọ́. Ẹ kọ́mọ̀ sí mà àkófí ilẹ̀ nígbà tí èsè wípé à ń tajà ní àbáyé pé ẹ kò ní bá ara jà mọ́. Ṣé Islam jẹ́ bí òwò ni nígbà tí èsè ẹ̀sìn tàwọn ará rárá? Kò sí kásán tọ́lọ̀ ń wí fún ọ náà ni ìtọ́lọ̀hun ò fẹ́ ká wí fún ọ. Bọ́ bá wù ọ́ kó gbọ́, bọ́ bá sì wù ọ́ kó má gbọ́, kò kó ìnira bá Ọlọ́run subhanahu wa ta'ala. Bá a ṣe wá sí kankan, gbogbo ẹni tọ́lọ́run fẹ́ kó jẹ́ mùsùlùmí, Ọlọ́run ti mọ̀ wọ́n. Ká má sí wá sí kankan, gbogbo ẹni tọ́lọ́run fẹ́ ṣe ní mùsùlùmí, Ọlọ́run ti mọ̀ wọ́n. Bí ó sì jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ẹnu wa pátá báyìí, wá sí nìkan ló ń jáde, mo fẹ́ jẹ, mo fẹ́ tọ̀, àmọ́ wí ju wípé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Tó dáa sọ nìyẹn, ẹni tí ò ní jẹ́ mùsùlùmí Ọlọ́run. Islam yìí sọ̀rọ̀ pé a gbé ọjà kalẹ̀ ń tajà rárá o. Ẹ sọ̀tọ̀ lọ́nà, má ṣe fáàrí. La tamunnu alayya islamakum balillahi yamunnu alaykum an hadakum iman. Ẹ má ṣèrègùn lórí pé ẹ jẹ́ mùsùlùmí sọ́lọ̀. Ẹ má ṣèrègùn lórí pé ẹ ń ṣe súnà. Ẹ má ṣèrègùn lórí pé ẹ ń tẹ̀lé súnà Nabi sallallahu alaihi wasallam. Àbẹ́yìn obìnrin, ẹ múra bọ́lọ̀ sí ní kẹ́ múra. Ẹ̀yin tí bá ṣe pé ìwọ ọkọ mi, mò ń lò jáàbù torí tiẹ̀, mò ń lo nìkọ́ọ̀bù torí ṣé torí ọkọ má lò mọ̀. Ìwúdí bá ṣe pa yóò sọ̀rọ̀, bá yọ nìkọ́ọ̀bù ayé báwo. Tó bá yọ tán, tún yọ pátá. Ó rí ó rà àwọn tẹ́ ìjọjọra yín náà ń ta. Khalas. Abẹ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala, ọlọ́mọdé àjọra wa lójú ṣe wá lẹ́ni tí a rí wípé iyì àpọ́nlé lọ́lọ́run ṣe fún wa lérí pà ń ṣe tọ́lọ́run. Ọlọ́run mọ́ mọ́ ẹsẹ̀ wa kó lójú ìlànà tọ́lọ́run. Ṣe wá lẹ́ni tí ó bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. Má sì ṣe wá ní ọ̀kan náà àwọn munafiqun. Bi rahmatihi ya arhamar rahimin. Insha Allah ta'ala, gẹ́bà sí máa ń wí fún wa, iṣẹ́ masjid wa, owó tí à ń wá láti fi ṣiṣẹ́ iná, iṣẹ́ ìmọ́lẹ̀ nínú masjid, owó náà ò tí tó ìntànfẹ́. Ìpele kan ní ọ̀rọ̀ sólà tàbẹ́ sí sínú masjid, pẹ̀lú àníyàn pé kó lè jẹ́ kí gbogbo ìgbà iná mọ̀ wà ní mọ́ṣáláṣí. Eléyìí ó máa jẹ́ kí ọkàn ó fà sílé Ọlọ́run. Kó má ṣe pé iná ti lọ, jẹnẹrétọ̀ ń pariwo, jẹnẹrétọ̀ ó takú, epo sínú, gbogbo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa ṣẹlẹ̀ nílé Ọlọ́run. So yẹn ló fà á tá a fi rò wípé tá a bá fẹ́ kan ṣe sólà síbẹ̀, èyí tó lálàáfíà dáadáa, a máa jàǹfààní ìmọ́lẹ̀ ní gbogbo ìgbà nínú ilé Ọlọ́run. Ibi ó mọ ìmọ́lẹ̀ ó máa tàn síbẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá wá jẹ́ sábàbí tí ìmọ́lẹ̀ fi ń tàn nínú ilé Ọlọ́run ní gbogbo ìgbà, sọ́dàkọ̀tù járíà ó ní fún, àbí fáwọn òbí rẹ̀ ní, àbí fáwọn èèyàn rẹ̀ kan tó ti jáde láyé, gbogbo ẹnikẹ́ni tó bá kópa ń bẹ̀, sọ́dàkọ̀tù járíà. Abẹ́ Allah subhanahu wa ta'ala, àtèmi àtẹ̀yin náà, Ọlọ́run jẹ́ ká lè kópa ń bẹ̀. À ń bùkátà 5 million naira, a sì ti àìsẹ̀ rí tí ó ń wọ 2 million naira. Ẹ rí pé àti ìwọ̀ làjì gan. A sì ní lẹ́mìí pa àfẹ́ kó yá, torí pa tún láwọn nǹkan mìí tí a tún fẹ́ ṣe. Kí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó mẹ́ṣẹ́ bù wá láṣìírí. Account details mọ́ṣáláṣí òun náà ní 051 9934459, GT Bank, 0519934459, GT Bank, Darussunnah Islamic Foundation Mosque. Bákan náà, ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìyá wa tí ó ní ìpèníjà ojú, àbí Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run bá kí ó lo èmi àti ẹni sábàbí ìwòsàn fún ọmọ ìyá náà. Mo tẹnumọ́ wípé wọ́n ṣàlàyé wípé ó bùkátà kó tètè ṣe ojú yẹn, kọ́mọ́ àdí pé yóò bàjẹ́ tanyanya. Kọ́nà àwọn ọmọ ìyá wa náà, ibi iṣẹ́ ní gbogbo lọ̀sán ti dòrú mọ́ lọ́wọ́ náà ti mú wálé ní orí náà. Òun náà ń wá ìrànlọ́wọ́ láti ṣe operation ojú yìí. Bí ìgbà tán fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ ni, torí pé àwọn àjọ tí orílẹ̀-èdè Saudi Arabia gbé kalẹ̀ lórílẹ̀-èdè yìí fún ìwòsàn ojú, àwọn ni wọ́n ní owó tí ó ná dédé bí 2 million naira ni. Ṣùgbọ́n tó bá yẹ pé private hospital ni àbí TB, owó tí ó ná ó lé ní 7 million tí wọ́n fi ṣe iṣẹ́ abẹ náà. So abẹ́ alásìkò wá àti 7 million o, àti 2 million, àti 20 million, kò sí iye tó ṣe dédé ojú bẹ̀. Ọlọ́run kó má gba ìmọ́lẹ̀ lára wa. So gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tọ́lọ́run bá fún wa lágbára, ẹ jẹ́ ká gbìyànjú. 2 million naira là ń wá fọ́mọ ya wa yìí, a sì ti rí 428,900. Gbogbo àná mọ iye tó kù bẹ́ẹ̀. Kí oníkálukú wa náà ká gbìyànjú. Àti ìrí lájì, ṣùgbọ́n dá mi lójú wípé ní tèrè ètí tèrè yóò padà pé náà. Àwa bẹ̀ lọ́hùn kọ́lọ́hùn mọ́jì pẹ́ ká fi lè láǹfààní àti ṣe ìwòsàn fún ọmọ ìyá wa náà. Àwa bẹ̀ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run má gba ìmọ́lẹ̀ tara tiwa náà, Ọlọ́run kó má dà wá gúnlẹ̀. Rahmati ya arhamar rahimin. Àkáǹtì tá ń gbọ́wọ́ ọmọ ìyá wa yìí sí, òun náà ní 3069801612, First Bank, 306869801612, First Bank, Adébáyọ̀ Ibrahim Ọpẹ́yẹmí. Inú àkáǹtì yẹn ni à ń gbà sí. Òun kọ́ lójú nínú, ṣùgbọ́n inú àkáǹtì yẹn òun ni tó pẹ́lú ìgbẹ́, ah, subhanallah, múdẹ máa fáyẹ ìrọ̀. Àkáǹtì yẹn ni à ń gbà sí láti lè fi ṣe ìwòsàn fún ọmọ ìyá náà. Ọlọ́run bá subhanahu wa ta'ala kó má gbójú lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Rahmati ya arhamar rahimin. Àwọn kéde tí a ní fún wa ká tó máa lọ, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tí ó ṣe ní ọ̀rùn fún wa kí a rí ìgbéyàwó tí ọmọ ìyá wa àfáà Ibrahim Olúgbóyèga àti ọmọ ìyá wa lóbìnrin Bukoya Suleiman tó wáyé láàyè yìí ní ọ̀sẹ̀ tó lọ. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá falùbáríkà sí. Èyí tí a tún palẹ̀ rẹ̀ mọ́ títọ́lá láàrin àfáà Mustapha Abu Bilal l'Ógbómọ̀ṣọ́. Abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kó fi àlùbáríkà náà sí, Ọlọ́run kó bá wá sí ní ìrọ̀rùn, ó sì ọjọ́ náà ní ọjọ́ ọdún fún wa, ó sì fi àlùbáríkà tó pọ̀ sí. Bákan náà, ilé ìta tún palẹ̀ rẹ̀ mọ́ ní January 3rd nílùú Àkúrẹ́ ń bí náà, kí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó bá wá fi àlùbáríkà sí, kó sì ṣe ní sábàbí ìdùnnú fún wa láyé àtijọ́ gbé alkiyama, láàrin ọmọ ìyá wa Ibrahim Yusuf Aikore àti Sofia bintu Lukman bunu Idris Shekoni. Ọlọ́run bá kó bá fàlùbáríkà sí. Gbogbo àwọn èyí tó kù, Ọlọ́run ọba jẹ́ ká fi ìdùnnú ṣe, jẹ́ ká péjú ṣe látàrí dáadáa, bí rahmati ya arhamar rahimin. Bákan náà, a fi àsìkò yìí pé gbogbo wa sí wàlímatu nasika, eléyìí tí ó wáyé ní aago 4 lénìí ní ọ̀dọ̀ àfáàwà Abu Abdullah Hanif ní kí lórúkọ àdúgbò yìí, ń Jẹ́gẹ̀dẹ̀, ní ẹ̀yìn Sọ̀látùl Asr. Gbogbo àná ni wọ́n pè láti wá bá wọn péjọ lórí ìdúpẹ́ àti ṣíṣàdúà fún ọmọ tí Ọlọ́run ọba fún wọn látara ẹlẹ́ àwọn Umu Arqam. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe ọmọ náà ní ọmọ alálùbáríkà, kó sì ṣe ní ìtutù ojú fún àwọn òbí rẹ̀ àti gbogbo umma Islam lápapọ̀. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.